Ọjọ́ tí mo ti ká ìyá mi pẹ̀lú àbókí tó ń ta ata ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù wa ni mo ti mọ̀ wípé obìnrin wọn ò ṣe é nu ẹnu fún. Ìyá mi àti bàbá mi nífẹ̀ẹ́ ara wọn bí mo ṣe máa ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí iṣẹ́ bọ́ lọ́wọ́ bàbá mi ni mo mọ̀ pé ìyá mi ojú ayé ni gbogbo ìfẹ́ tó lòun ní sí bàbá mi. Àǹtí Ṣeun, ọkùnrin ni mí o, àmọ́ tí n bá fẹ́ ìyàwó mi ò lè gbà á gbọ́. Mo sọ lórí program yìí pé mo sá fún ìyá mi. Ẹ sọ wípé kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Ìyẹn ló jẹ́ kí n wá wá nọ́mbà yín, kí n bá yín chat. Ẹ káàsán olólùfẹ́ Olúwaṣeun Àkànjí. Arákùnrin kan ló sọ fún mi pé kí n bóun gbé kíní ìsìta. Ìdí tóun fi hate ìyá àwọn gidigidi gan tí wọn ò dẹ̀ mọ̀ dé ní. Ó ní ìyá òun nígbà tóun dàgbà, ìyá gidi lòun mọ ìyá òun sí. Ìgbà tí iṣẹ́ bọ́ lọ́wọ́ bàbá òun, torí pé dírẹ́fà ni bàbá òun. Àwọn tó máa ń wa àwọn olówó yẹn ni bàbá òun. Nígbà tí ẹni tí bàbá òun wà tó kú, bàbá òun ò tètè rí iṣẹ́ míì torí dádì òun wọ́n ń ṣe èèyàn kan tó bẹ bẹ́ẹ̀ yẹn náà. Wọ́n ṣe jámọ́jámọ́ mọ́ra wọn. Wọ́n wa ọ̀gá kan gba ọ̀kadà wa, wọ́n gba mọ́rúwá wà, bàbá wọn ṣe ń ṣe nìyẹn. Ó ní wá ní ìjọ kan, àwọn máa ń ta ọjà lẹ́gbẹ̀ẹ́ àbókí. Bí àwọn ta pọ̀nmọ́ gbígbẹ, àwọn ta ẹran gbígbẹ, àwọn tí ń kó yẹn bí àwọn ṣe ń ta oríṣiríṣi nìyẹn. Tí bàbá wọn máa ń kó fún ìyá òun ní ojú òun nígbà náà, owó yìí mi ò tí ì lè fi ṣe iṣẹ́ náà, tó bá ti yá kó dà pọ̀. Wọ́n ní site àwọn làwọn wà o, ilé táwọn ń gbé àwọn làwọn kọ́, but àwọn ò tí ì kọ́ fully, but àwọn sì ní yàrá méjì ń bẹ. Ìgbà tí iṣẹ́ bọ́ lọ́wọ́ bàbá òun, tí bàbá òun ò rí nǹkan kan ṣe mọ́, ìyá òun bẹ̀rẹ̀ sí í yan àbókí tó wà ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù wọn lálẹ́. Débi pé ní ọjọ́ kan, ṣọ́ọ̀bù àwọn, àwọn ṣe ní pé àwọn dá sí méjì. Torí tí àwọn bá ti school dé, ọ̀dọ̀ ìyá àwọn làwọn máa ń lọ. So àwọn máa dúró sínú ṣọ́ọ̀bù yẹn, àwọn lè sùn síbẹ̀. Ẹni àwọn kọ́ rí pé ọjọ́ náà, káwọn wọnú ṣọ́ọ̀bù báyìí, àwọn bá àbókí yẹn tó ń kó ìbálòpọ̀ fún ìyá àwọn. Bóyá káwọn máa sunkún ni, àbí káwọn máa rẹ́rìn-ín, àwọn ò mọ̀. Wọ́n tètè pé ọmọ ọdún 16, 16 years làwọn wà nígbà náà. Àwọn ní second born, first born àwọn ti wà ní school. Ìgbà táwọn délé, ìyá àwọn ti délé, káwọn tó délé torí àwọn ti ṣeré lọ, inú ti bí àwọn lọ. Ìgbà táwọn máa délé, ìyá àwọn pe àwọn pé nǹkan tóun rí yẹn o, kóun má jẹ́ kí bàbá àwọn mọ̀ o, wípé torí tiwọn náà lòun ṣe ń ṣe o. Òun á béèrè pé nítorí tàwọn bíi ti báwo. Ìyá àwọn jẹ́ kó yé àwọn pé bàbá yín ò rówó nǹkan kan fi lẹ̀ o. Èmi náà ni mo sanwó school àǹtí rẹ o. Àbókí yẹn ló ń fún mi lówó tí mo fi ń send sí àǹtí ẹ o. Ìgbà kan o. Àǹtí Ṣeun, ìyẹn ò wá dùn mí. Bí tàǹtí mi tán náà wà ní school tí wọ́n wálé, mo tún ká àǹtí mi náà pẹ̀lú àbókí yẹn náà. Ọjọ́ náà lọ́hùn ni mo fẹ́ da gbogbo ṣọ́ọ̀bù àbókí nù. Mo fẹ́ fọ́ gbogbo ọjà àbókí. Àwọn èèyàn mú mi. Tó sọ síta wípé àbókí tó ń bá ìyá àwọn sùn, tó tún ń bá àbúrò òun sùn. Àǹtí Ṣeun, ẹ wá ní kó má hate ìyá òun. Lẹ́yìn ìgbà yẹn, ìyá òun ṣèlérí pé òun ò ní ṣe mọ́. Àǹtí òun náà ń bẹ̀ òun, àwọn parí ọ̀rọ̀. Àmọ́ àǹtí Ṣeun, ẹ̀pa ò bóró mọ́. Bí mo ṣe wà yìí, àti ìyá mi o, àti àǹtí mi o, bí ìgbẹ́ náà ṣe rí lójú mi. Ṣẹ́bi mi wà ní. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa ṣe lójú àwọn ọmọ wa. Àǹtí Ṣeun, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o. Mo kàn ní kí n kàn gé díẹ̀ fún yín ni. Torí ọjọ́ yẹn tó bá rí bí mo ṣe comment pé mi like ìyá mi, wọ́n rò bóyá ọmọ burúkú ni mí ni. Mi ò like mummy mi láti bí síbẹ̀.